Ẹ ké hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ dáradára mìíràn tí Ọlọ́run tó fi fún wa rí. A sì kí ẹ̀yin tí ó ń wò wá níbi gbogbo wípé ẹ tún káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́ tòní. Àdúrà wa ni wípé àti àwa àti ẹ̀yin, orísun yìí yóò ràn wá lọ́wọ́ láti dé ibi tí Ọlọ́run mú wa lọ lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, a dúpẹ́ lọ́wọ́ yín fún ọjọ́ dáradára yìí. A sì fi ara wa lé yín lọ́wọ́ pé bí a tún ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín, ẹ bá wa sọ̀rọ̀.
Àmín.
Ẹ̀mí Mímọ́ ràn wá lọ́wọ́.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó ṣe ayé wa ní rere.
Àmín.
Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa.
Àmín.
Ibi kíkà wa fún òwúrọ̀ yìí ni ìwé Tẹsalóníkà kínní, orí 5, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Ṣùgbọ́n ní ti àkókò àti ìgbà wọn nì, ará, ẹ̀yin kò tún fẹ́ kí a kọ ohunkóhun sí yín, nítorí pé ẹ̀yin tìkára yín mọ̀ dájúdájú pé ọjọ́ Olúwa ń bọ̀ wá gẹ́gẹ́ bí olè ní òru. Nígbà tí wọ́n bá ń wí pé àlàáfíà àti àìléwu, nígbà náà ni ìparun òjijì yóò dé sórí wọn gẹ́gẹ́ bí ìrọbí lórí obìnrin tí ó lóyún, wọn kì yóò sì lè sálà. Ṣùgbọ́n ẹ̀yin ará, kò sí nínú òkùnkùn tí ọjọ́ náà yóò fi dé bá yín bí olè. Nítorí gbogbo yín ni ọmọ ìmọ́lẹ̀ àti ọmọ ọ̀sán. Àwa kì í ṣe ti òru tàbí ti òkùnkùn. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí a sùn bí àwọn ìyókù ti ń ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ kí a máa ṣọ́nà kí a sì máa wà ní àìrékọjá. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ̀yin ará wa, kókó ọ̀rọ̀ Ọlọ́run fún òwúrọ̀ yìí ni máa ṣọ́ra. Ọ̀rọ̀ ìkìlọ̀ ní ọ̀rọ̀ yìí, ó sì jẹ́ ìtẹ̀síwájú ọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́ ní àná, eléyìí tó sọ wípé kí a máa gbé ìgbé ayé tí ó wu Ọlọ́run. Ṣùgbọ́n lónìí, ọ̀rọ̀ Ọlọ́run tún tọ̀ wá wá wípé máa ṣọ́ra. Máa ṣọ́ra yìí jẹ́ ọ̀rọ̀ tí ìkan lára àwọn ìkìlọ̀ tí Àpọ́stélì Pọ́ọ̀lù nínú ìwé rẹ̀ sí àwọn ìjọ Tẹsalóníkà yìí tó kọ sí wọn wípé bí ẹ ti dúró ṣinṣin, bí ẹ ti gbàgbọ́, bí ẹ ti ń dàgbà, tí ẹ sì ń ṣe dáadáa gẹ́gẹ́ bí ìjọ, ẹ wá ní òye ọ̀rọ̀ yìí pé ìgbà tí àkókò tí òpin gbogbo yóò dé, kò sẹ́ni tó mọ̀ o. Ó jẹ́ kó dá wọn lójú wípé gbogbo nǹkan ni òpin yóò dé bá nínú ayé. Kódà iṣẹ́ ìsìn tí wọ́n ń ṣe nínú ìjọ yóò dópin lọ́jọ́ kan. Ẹ̀dáwó wọn fún ìjọ yóò dópin lọ́jọ́ kan. Gbogbo akitiyan wọn láti mú ayé ara wọn dára, gbogbo rẹ̀ ni yóò dópin lọ́jọ́ kan. Pé ṣùgbọ́n láti lè wá yẹ kí gbogbo tí wọ́n ti ṣe nínú ìjọ ni fún ìhìnrere ni kó má bàa jẹ́ àṣedànù, wọ́n nílò láti máa kíyèsára. Torí pé bí olè lóru nígbà tí ò dájọ́ fẹ́ni, tí ò dá àkókò fẹ́nikẹ́ni ni yóò kàn yọ, ni yóò kàn dé. Tó bá dẹ̀ ti dé, ẹni tó bá bá tó wù, tí ìgbé ayé ẹ̀ wù nìkan ni yóò mú lọ. Báwo ló ṣe wá kìlọ̀ fún wọn láti máa kíyèsára? Àkọ́kọ́, ó kìlọ̀ fún wọn pé kí wọ́n máa kíyèsára nípa sísá fún ìfẹ́kúfẹ̀ẹ́, kí wọ́n máa kíyèsára ní sísá fún ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ owó, ìfẹ́kúfẹ̀ẹ́ obìnrin, ìfẹ́kúfẹ̀ẹ́ ọkùnrin, ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mèremère ayé, pé kí wọ́n má ṣe fẹ́ràn ayé àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, torí gbogbo rẹ̀ ni yóò dópin lọ́jọ́ kan. Ó tún kìlọ̀ fún wọn wípé kí wọ́n máa ṣọ́ra nípa sísá fún ìwà èérí gbogbo, ẹ̀ṣẹ̀, àwọn ìwà tí kò yẹ kí a máa gbọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọ Ọlọ́run, ìkà ṣíṣe, ọ̀rọ̀ ẹ̀yìn, ìdí ọmọnìkejì sínú. Wọ́n gbọ́dọ̀ kíyèsára láti máa ṣọ́ra láti sá fún àwọn nǹkan wọ̀nyí. Bí wọ́n bá sá fún ìgbà yẹn ni wọ́n ń ṣọ́ra tí nígbà tí dídé olùgbàlà bá dé tí yóò fi lè kà wọ́n yẹ. Ó tún kìlọ̀ fún wọn láti máa kíyèsára nípa àdúrà gbígbà.
Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó lágbára, kò sẹ́ni tí kò lè ṣubú. Ṣùgbọ́n láti má lè ṣubú, ó kìlọ̀ fún wọn wípé ẹ máa gbàdúrà láì sinmi, ẹ sì máa gbàdúrà láì sàárẹ̀. Ara ohun tí a lè fi, tí ènìyàn fi lè, tí wọ́n fi gbọ́dọ̀ máa ṣọ́ra nìyẹn. Paríparí rẹ̀, ó sọ fún wọn wípé kí wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run ṣọ́ra, kí wọ́n máa ṣọ́ra nípa jíjẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run máa gbé inú wọn, kí ọ̀rọ̀ Ọlọ́run máa darí wọn, kí ọ̀rọ̀ Ọlọ́run máa ṣàkóso wọn, kí wọ́n máa mú ọ̀rọ̀ Ọlọ́run lò nígbà gbogbo. Pé nígbà tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, ìgbà yìí ni wọ́n ń ṣọ́ra tí wọ́n sì lè yẹ nígbàkigbà tí ọmọ ènìyàn yẹn, nígbà tí olùgbàlà yóò bá dé, kí ó lè kà wọ́n yẹ, kí wọ́n sì lè wọ ìjọba rẹ̀ ní ilé ológo. Ọ̀rọ̀ yìí wá kan àwa náà, ó kàn mí, ó kàn ọ́. Báwo ni ìṣọ́ra rẹ ti rí? Àbó tí ẹ rò wípé ìgbádùn ayé yìí yóò wà títí ni? Bàbá olówó, ìyá olówó, ìyá mo mọ̀ tán mo gbọ́n tán, ìyá tó wà lókè, gómìnà, ààrẹ wa, bíṣọ̀bù, kò máa ní kò máa lọ títí. Gbogbo àlùfáà gbogbo ẹni tẹ́ wà nípò ńláńlá, ìyẹn ọba àti ìjòyè ìlú, bó bá rò wípé kò ní tán, lójijì ní òde. Tó o bá ṣọ́ra ṣe kó o dẹ̀ ronú pa, kó o ronú lónìí wípé tí kíní máa tán. Bó bá dé lójijì, ibi tó bára rẹ, ibi tó rò tì ní. Kó má bàa wá bára rẹ níbi ẹkún àti ìpayín kéke. Tètè rò lónìí, máa ṣọ́ra nípa sísá fún ìfẹ́kúfẹ̀ẹ́, ìwà èérí, nípa gbígbàdúrà, nípa àdúrà gbígbà àti mímú ọ̀rọ̀ Ọlọ́run lọ́kùnkúndùn. Wọ́n wá wàásù fún ọ níbi iṣẹ́, ó sì lé wọn jùnù nílékúlé. Àwọn kọ́ ló lé o, ó tún yẹ̀yẹ́ àwọn tí wọ́n fẹ́ kéde, tí wọ́n fẹ́ fún ọ níwèé ìléwọ́ pé kó gbà, kó yẹ ọ̀rọ̀ Ọlọ́run tó wà níbẹ̀ wò, ó sì lé wọn dànù bí ajá. Àwọn kọ́ ló lé, àwọn kọ́ ló kọ́. Ó jẹ́ ṣọ́ra kó tètè padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ lónìí, kó má bàa kábàámọ̀ kẹyìn, kó má bàa kábàámọ̀ gbẹ̀yìn. Tó bó ṣe ríre o, ìránṣẹ́ Ọlọ́run alààyè, ẹ bá mi báwọn èèyàn wa sọ̀rọ̀ kákàdí ẹ̀ ńlẹ̀ ká máa lọ lónìí.
Nípa ahọ́n wa, ó yẹ ká lè máa ṣọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Nítorí àṣìlò ahọ́n ó máa ń kó bá ni, ó lè rán ni lọ sẹ́wọ̀n, ó lè fìyà jẹni, ó sì lè pa ni.
Bẹ́ẹ̀ ni.
Àwa tí à ń wa ọkọ̀, ẹ jẹ́ ká máa ṣọ́ra nípa eré àsápajúdé. Ìwọ tí obìnrin yẹn ń sún tọ̀ tó fẹ́ fi àgbèrè lọ, kò bá ṣọ́ra, kó má bàa bọ́ sí tàkúté obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Orí owó lọ́wọ́ arákùnrin yẹn, o ò mọ ibi tó ti rí, tó bá fi owó rẹ̀ tó fi tàn ọ́, tó bá ọ dàpọ̀, tí ìdí ń jáde lára rẹ̀ tó ń po ẹ̀jẹ̀ lẹ́nu, Ó ti fi ọ́ ṣe ohun tí kò dára.
Ó lò ó nìyẹn.
Ní kúkúrú ṣe, ọmọ Ọlọ́run, àkókò yìí, àkókò tó pè fún ìṣọ́ra ni o, torí wípé a ti wà ní ìgbẹ̀yìn ayé.
Yes.
Kí ìrìn àjò rẹ tó ta ti rórúkọ rẹ nínú ìwé ìyè kó má bàa di wípé ó ń yọrí sọ́run àpáàdì. Mo gbàdúrà fún ọ, ó ti bẹ̀rẹ̀ dáradára, ó parí dáradára.
Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. O lè gbàdúrà yìí pẹ̀lú wa bí o bá ṣe tán láti yọ̀ǹda ayé rẹ fún Jésù. Gbàdúrà wípé, Jésù Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo fi ayé mi fún ọ lónìí. Gbà mí ní àgbàtán. Ràn mí lọ́wọ́. Fún mi ní ìyè àìnípẹ̀kun. Mo kọ ẹ̀ṣẹ̀, èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀ lónìí. Mo di ọmọ Ọlọ́run. Mo gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti ọba àti olùgbàlà ayé mi. Láti òní lọ, a kọ orúkọ mi sínú ìwé ìyè, mo sì di ọmọ Ọlọ́run. Nítorí náà, oore ọ̀fẹ́ láti máa ṣọ́ra kí sì bá ọ jọba níkẹyìn, mo gbà á ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run ti bá àwọn ènìyàn rẹ sọ̀rọ̀. Olúwa, nínú àánú rẹ, fún gbogbo wa ní oore ọ̀fẹ́ láti máa ṣọ́ra sí i, kí a sì lè bá ọ jọba níkẹyìn nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lọ́la la tún pàdé o. Mo gbàdúrà wípé àtàwa àtẹ̀yin, Ọlọ́run yóò kà wá yẹ.
Àmín.
Ó dàbọ̀.